Ọlọ́run ò pa wá pọ̀. Àbòsí la fi sọra wa pọ̀. Ọlọ́run ò pa wá pọ̀. Solution ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, kó ní kálukú ọmọ bá tiẹ̀ lọ, kí Yorùbá dúró dúró tiẹ̀, kó padà sórí ilẹ̀ bàbá rẹ̀, kó lè máa gbé nǹkan tiẹ̀, káwùsá náà padà sáàyè tiẹ̀ àti Fúlàní, kí Ìgbò náà padà sáàyè tiẹ̀. Ta ni sọ fún wa pé yẹ ọjẹ wa? Ta ló ń sọ fún wa pé yẹ ọjẹ Yorùbá bí Yorùbá bá dá dúró? Ìwọ nìyá ọjẹ, ìwọ tó ń gbèrò rẹ̀ nìyá ọjẹ, ìran rẹ̀ nìyá ọjẹ. Yóò sì àjẹ wa. Ìyà ọjẹ wa bọ̀ látàná tá a ti ń bá bọ̀, yóò sì àjẹ á lónìí. Ìyà ò lè jẹ wá o. Ibi ọ̀rọ̀ Ọlọ́run ní kẹ́ ẹ padà sí. Bọ́lọ̀ ti pín jọ́kìnní àná, ó ti fi River Niger, ó ti fi pín fún yín. Oníkálukú ọlọ́mọ ṣèjọba tiẹ̀ láàyè rẹ̀. Èyí tá a dàpọ̀ lónìí ló dàdánwò sí wa lọ́rùn.
Wàhálà ó di o.
A lè mú ó dáa ní ìsìn gbélé yìí bá lo tiẹ̀ tán, tá a la tún fẹ́ fà kalẹ̀?
Mímọ́.
Gbèsè tẹ́lẹ̀ ti jẹ́lẹ̀ ní ìsìn, ìjọba tí ń bọ̀ ò lè rí san tán.
Láyé Buhari nìyẹn o.
Wàláyé, bẹ́ẹ̀ bá ronú kẹ́ ẹ wò pé kí ló tún kù tẹ́ ẹ fẹ́ ṣe. Mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí, ọlọ́mọdé akúnú yà yìí. Ìran Yorùbá lèmi ń bá wí o. Ìran Yorùbá, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ má fọwọ́ yẹkẹrẹ mú ọ̀rọ̀ yìí. Bí wọ́n bá ti dàgbà tó ò ní nǹkan kan tó fẹ́ ṣe láyé má, rántí pé àwọn kan ń bọ̀ lẹ́yìn.
Wàláì.
Rántí pé àwọn kan ń bọ̀ lẹ́yìn. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, ń bọ̀ lẹ́ ń lọ. Ẹ̀yin ọ̀dọ́ náà, ń bọ̀ lẹ́ ń lọ. Bẹ́ẹ̀ bá darí lọ síbi bọ́lọ̀ ń bá ṣe ṣe ń jọ́ kínní àná tó ní kálukú dá wà, tó ní kálukú ń ṣèjọba tiẹ̀ láyé ara tiẹ̀, wàláyé àlè rójútu sọ̀rọ̀ Nàìjíríà yìí.
Kí ló ń ṣe wá gangan? Kí ló ń ṣe Yorùbá? Gbogbo àwọn bàbá wa kan náà ti tún jáde. Àwọn kan, I understand, àwọn kan láwọn fẹ́ ká wà lóko, ní kálukú ká lọ sí region, regional. Well, fine, tó bá jẹ́ bọ́n ṣe rò ó nìyẹn. But ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, advice tèmi, ẹni tí wọ́n ń pè ní Ṣèyí Tinubu yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé bọ̀bọ̀ yẹn dí létí ni? At least tí bàbá ò bá gbọ́ nǹkan tó wà ń gbòòrò, Ṣèyí Tinubu máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, máa mọ what's up. Àfi tó bá yẹ pé àwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ wọn ò lè sòótọ́ fún Ṣèyí pé, "Ṣèyí Tinubu, this is exactly nǹkan tó máa bá bàbá sọ," torí ọmọ ìgboro ní ẹ, gbogbo àwọn tó ń bá rìn, gbogbo ọ̀nà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń ta. Àwọn ọmọ Nàìjíríà tí wàá ṣe débi pé ń sìn fúnra ara wa la wá ń rẹ́ ẹ̀pọ̀ ara wa, anybody wa la wá ẹ̀pọ̀ ara wa. Kò wá sí wípé ìjọba ràn lọ́wọ́ mọ́. Gbogbo àwọn tó ń ṣe TikTok, ẹ àwọn kan ń bú wọn yín pé àwọn èèyàn sáré lọ TikTok, wọ́n rówó ń bẹ nígbà tí ò sọ́nà míì, they have to go to TikTok. Wọ́n á fún wọn lówó. Ẹlòmíì tó bá máa wò báyìí, ó ti gbọ́ $100. Tó bá máa gbọ́ $100 yẹn, ìwọ tó ò bá mọ̀ ń pa ẹ̀, lọ wá nǹkan tó wà reasonable, nǹkan tó tangible tí àwọn èèyàn lè fẹ́ràn sí, fi sọ̀rọ̀ lórí TikTok. Owó tíjọba náà fẹ́ fún ọ tó fẹ́ sún 30 wọ 70 yẹn kò mú nǹkan kan o. Tó bá pa $100 lórí TikTok àbí Facebook, 160,000 ní as of this morning. Káwá tó wá gé kéré pé o tiẹ̀ wá pa $100, wàá rí 150,000. Tí bàbá Tinubu tó jáde, tí gàrí wọn, epo wọn, gbogbo nǹkan wọn, olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ nu yín, ṣe bẹ́ẹ̀ lẹ tún lọ ń gbé kóńgò? Ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin ìyá wèrè, ṣe bẹ́ẹ̀ lẹ ń gbé kóńgò tẹ́ tún gbà sókè, tẹ́ ń ba ayé jẹ́? A ti gbà pé bàbá yóò rí nǹkan kan ṣe fún wa and there's nothing he can do. Mo fi Ọlọ́run búra, this sàárì bàbá bá ṣe 4 years ẹ̀, tó bá kúrò, tẹ́lómi bá dé, the same thing ni. The best bet ni pé ẹ jẹ́ kó ní kálukú lọ, kó fàjà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo ti ń sọ́tà with that number. Tell your people to go and open border. Ẹ tẹ́ ẹ bá jẹ́ family wọn, send ẹ̀ sí wọn, ẹ send ẹ̀ sí wọn. Confirm ọmọ Yorùbá nation ni mí. Ó kúrò nínú wọn ní dẹ̀ ń ṣe, but ilé ti pọ̀ jù náà. Kí ló dé? Kí ló dé? Àwọn èèyàn ló help èèyàn lórí íńtánẹ́ẹ̀tì ń sìn. Gbogbo ọmọ wa ti dológun owó. Mo ti gbọ́ alájà kẹ́ni, inú yẹn ń bí mi níjàre. Ṣẹ́ni tí ọ̀rọ̀ bá ké mi lára báyìí, bí ṣe máa ń pariwo ni. Ẹ̀yin tẹ́ wà nínú group gan, ẹ mọ̀ pé mo ní loud voice. Gbogbo àwọn ọmọ wa ti dológun owó. Gbogbo àwọn ọmọ wa obìnrin tó jẹ́ pé wife material ni wọ́n, gbogbo wọn ti di olóṣó by style. Ṣé rò pé ó wù wọ́n ni? Ah, aláìtàláì. Ṣé rò pé ìgbé ayé yẹn wu àwọn èèyàn kó máa ṣe hookup ni? Ṣé rò pé ìgbé ayé yẹn wu obìnrin kó máa date ọkùnrin mẹ́ta pọ̀ ni?
Ṣé o pé ìgbé ayé yẹn wu obìnrin tó wà nílé ọkọ tó tún ṣe ṣìná ni? Ṣé o pé ìgbé ayé yẹn wu àwọn ọmọ wa tó ṣe ń jáde iléèwé sìn wípé kó máa ní boyfriend mẹ́ta, mẹ́rin, márùn? Ṣé o pé ìgbé ayé yẹn wù wọ́n ni? Ṣáwo òṣọmọ ekere rí ni? Ẹ wo nǹkan tí Ọlá Àjàlá sọ. Ó ní Tinubu will not open border because he's already used it as a negotiation with the leader of Fulani. Ṣé ó wá jọ gàtí? Kò jọ gàtí. Ṣé kò ti fẹsẹ̀ méjèèjì jọra wọn? Ṣé anybody máa sọ fún mi pé ń sìn nǹkan tí Ọlá Àjàlá yìí tààpù sí irọ́ ni? As a president of a whole nation, ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ cross ẹsẹ̀. Bàbá, ẹsẹ̀ mẹ́fà ni o, ẹsẹ̀ mẹ́fà ni o. Anybody can pa yín any day. Bọ́ńtẹ́ ẹ bá ṣe sílẹ̀ lẹ́nìí, ìtàn ló máa jẹ́ fún yín lọ́la. Àròpá àti rí mẹ̀sáyà ni bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀ ṣe mẹ̀sáyà o. Brother mi Gbàjàbíàmílà, ẹ̀yin náà ń gbọ́ gbogbo ilé ẹ̀dẹ̀ ń rí. Mélòó là mọ yín nínú sùúrù lérè tó lówó lọ́wọ́ tí ò bá ṣe pọ̀ wà ní politics? Mélòó nínú wọn ní sùúrù lérè náà lè capable pé àwọn lè fi gbogbo ara jẹ 3 square meter wọn? Ibi tí kíní ẹ wò ó, ẹ wò kíní ni mo ṣe wà láì inú bí mi pé mi lè jẹ ṣẹ́ tí rí. Ẹ wo bí tí mo jẹ́ dé toast bread rè. Inú kan bí mi pé kí ló fà á? Ṣe bó jẹ lèmi gbélé mi ìtún lè jẹ ẹyọ kan lásán, mi lè jẹ tán ni mo mutí lé lórí. Mo jí làárọ̀ yìí, ẹ̀bẹ̀ ti pọ̀ jù. Ààrẹ jọ, bó tiẹ̀ ṣe 5,000, omi dẹ̀ fẹ́ bọ́ lójú mi. Ààrẹ jọ, bó tiẹ̀ ṣe 10,000, àwọn ọmọ yín ò tí ì jẹun. Èmi àtún ṣó fídíò ọmọ fún mi, àwọn ọmọ náà tún sọ, ààrẹ jọ, ẹjọ́ torí Ọlọ́run, tẹ́yìn ò bá jẹ́ èèyàn burúkú, ṣó ò ní fún wọn lówó? Tí bàbá sọ̀rọ̀ táwọn ọmọ lẹ́nu, táwọn ọmọdé àwọn ọmọdé ṣó fídíò báyìí tí bí ìtẹ̀ mọ̀ wọ́n rí pé bàbá, ẹ wo báyọ̀ ọmọ yìí ṣe wà yìí sìn, ó jẹ́ àárọ̀ náà jẹ tó máa jẹ lọ́sàn-án àtàlẹ́, mi ì tí mọ̀ kó kò jẹ́ 2,000. Ṣe rí i pé yà ń jẹ wá? Tèmi lèmi sọ yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà míì tó máa chat àwọn èèyàn, so we just keep quiet. Yorùbá keep quiet. Bàbá yìí ti sọ̀rọ̀, bàbá yìí ti sọ̀rọ̀. Tó bá ní kó máa mú àwọn àfọ́ olódodo wá, Alhaji Muideen Bello nìkan mo sì rí tó sọ pé politics, olóṣèlú ò lè mú mi. Ẹ tún listen.
Sọ fún Anabi wa Muhammad.
Ẹ listen.
Waja'alnakum shu'uban, ọlọ́ni mo ṣe yín ní ìran wakọ̀ báyìí láhùn ẹ̀tún lágbóolé, kálukú lọ́mọ tiẹ̀, kálukú lágbóolé tiẹ̀.
Oníkálukú ló lágbolé. Edward rèé, ọmọ ìyọjọ ni ó lágbolé bàbá ẹ̀.
Lìtàárà fún Kẹ́ ẹ lè bá a dára yín mà.
Mo ní tèmi.
Ọlọ́run ò pa wá pọ̀, àbòsí la fi sọ́ra wa pọ̀. Ọlọ́run ò pa wá pọ̀. Solúsàn ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, kó ní kálukú ọmọ bá tiẹ̀ lọ, kí Yorùbá dúró dúró tiẹ̀, kó padà sórí ilẹ̀ bàbá rẹ̀, kó lè máa gbé nǹkan tiẹ̀.
Olóṣèlú tó wà bọ́lé yín lọ́wọ́ ẹ̀ lè
Haúsá náà padà sáàyè tiẹ̀ àti Fúlàní, kí Ìgbò náà padà sáàyè tiẹ̀. Ta ni sọ fún wa pé yọ jẹ wá? Ta ló ń sọ fún wa pé yọ jẹ Yorùbá? Bí Yorùbá bá dá dúró, ìwọ nìyà ọjẹ. Ìwọ tó ń gbèrò rẹ̀ nìyà ọjẹ, ìran rẹ̀ nìyà ọjẹ. Yóò sì àjẹ wa. Ìyà ọjẹ wa bọ̀ látàná tá a ti ń bá a bọ̀, yóò sì àjẹ á lónìí. Ìyà ò lè jẹ wá o. Ibi ọ̀rọ̀ Ọlọ́run ní kẹ́ ẹ padà sí. Bọ́lọ̀ ti pín jọ́kìnní àná, ó ti fi River Niger, ó ti fi pín fún yín. Oníkálukú ọlọ́mọ ṣèjọba tiẹ̀ láàyè rẹ̀. Èyí tá a dàpọ̀ lónìí ló dàdánwò sí wa lọ́rùn. A lè mú ó dáa ní ìsìn gbélé yìí bá lo tiẹ̀ tán, dáadáa tó fẹ́ fà kalẹ̀.
Ẹjọ́ mo bẹ̀ yín ni.
Gbèsè tẹ́lẹ̀ ti jẹ́lẹ̀ ní ìsìn, ìjọba tí ń bọ̀ ò lè rí san tán. Wàláyé, bẹ́ẹ̀ bá ronú kẹ́ ẹ wò pé kí ló tún kù tẹ́ ẹ fẹ́ ṣe. Mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí, ọlọ́mọdé akúnú yà yìí. Ìran Yorùbá lèmi ń bá wí o. Ìran Yorùbá, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ má fọwọ́ yẹkẹrẹ mú ọ̀rọ̀ yìí. Bí wọ́n bá ti dàgbà tó ò ní nǹkan kan tó fẹ́ ṣe láyé má, rántí pé àwọn kan ń bọ̀ lẹ́yìn, rántí pé àwọn kan ń bọ̀ lẹ́yìn. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, ń bọ̀ lẹ́ ń lọ. Ẹ̀yin ọ̀dọ́ náà, ń bọ̀ lẹ́ ń lọ. Bẹ́ẹ̀ bá darí lọ síbi bọ́lọ̀ ń bá ṣe ṣe ń jọ́ kìíní àná tó ní kálukú dá wà, tó ní kálukú ń ṣèjọba tiẹ̀ láyé ara tiẹ̀, wàláyé àlè rójútu sọ̀rọ̀ Nàìjíríà yìí.
Bàjẹ́ ìyá mi. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí bàbá Muyideen Bello sọ. Ẹ gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ. I will continue repeating this because the more tẹ́ bá ṣe share làwọn èèyàn ṣe máa mọ what is going on. Kí ló dé táwọn ọmọ wa dolóṣó? Kò sówó nílùú, kò wù wọ́n. Kí ló dé tí àwọn university graduate jáde school lóbìnrin kò ríṣẹ́?
Tí ò bá tí ì jáde ṣe hook up, kò lè tẹ́gbẹ́. Kí ló dé táwọn ọkùnrin wa tí wọ́n jáde iléèwé, wọn ò ríṣẹ́, wọ́n máa jókòó sábẹ́ táǹkì, abẹ́ igi, wọ́n máa láàárọ̀ kùtùkùtù kí àwọn graduate kọ́ máa ta draft, kọ́ máa ta káàdì? Nígbà tó ń rí kan ṣe tó máa pokùnso ni. Kí ló dé tí gbogbo ìyàwó ilé míì tó di olóṣò by style tó lọ ń ṣe hook up níta? Kí ló fà á? Kí ló dé tí gbogbo àwọn ọkùnrin wa ń kó gbọ́n jẹ, àwọn ọmọ wa tó kó gbẹ jẹ? Kí ló ṣe wọ́n tó fi ń ṣoògùn owó? Nobody ẹ̀ mọ̀ í pé bí ìlú ṣe bàjẹ́ sí ni, kò sílùú tí ò bàjẹ́, oníkálukú máa tún ṣe ni. Instead for bàbá Tinubu, àbí kí lorúkọ Ṣèyí Tinubu yẹn, ó yẹ kí everybody máa tàbẹ̀ pé Ṣèyí Tinubu, bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀, kó má ṣe nǹkan tó yẹ pé wọ́n máa rí àwọn ẹbí Tinubu, wọ́n máa jù wọ́n lóko níbi tí Nàìjíríà lọ́ọ̀dì yìí. Mo lọ sílé, mi ò rí wọ́n. Àǹtí mi ṣe oúnjẹ fún mi, àbúrò mi. Nígbà tí mo dé sí ilé mi, mo lò 10 good days nínú ilé mi, torí Ọ̀yọ́ ni mo lọ jù. Ilé mi tó wà lẹ́kọ̀ọ́, mo lò 10 good days ńbẹ̀, wọ́n ò rí tàtàṣé ẹyọ kan báyìí, common tàtàṣé, kàtàṣé ẹyọ kan báyìí wọ́n ò rí. Nǹkan míì náà fi ń ṣe ọbẹ̀ ní ìlú tó lọ́ba tó níjòyè. Tó bá ní kó ní kálukú ṣàgbẹ̀ ń sìn, àmì máa ẹlòmíì máa ó máa bọ́ ọ̀tá sí alágbẹ̀wò àgbẹ̀ my foot ní ẹ̀kúlé ilé oníkálukú ní Nàìjíríà ń sìn. Àwọn èèyàn ti ń gbin iṣu, wọ́n ń gbin ata. Kí náà fi ń ṣe àpò? Go and learn. Ó wà lórí péjì mi tí mo jù síbí. Odidi ọba ló sọ̀rọ̀ yẹn. Tẹ bá rí ẹ̀kúlé kábíyèsí yẹn, iṣu lọ, àgbàdo lọ nínú ẹ̀kúlé tí ò ṣe farm. God bless you. Kò sẹ́ni tí ò yé. Ọlọ́run á jẹ́ ó dáa fún bàbá mi. Kò yí àwọn òpònú kan wípé àwọn obìnrin ò ṣàdédé máa ṣolóṣó. Tó bá rí one beautiful girl ní títì tó ń rìn lọ, tó ṣe dáadáa, ẹ gbogbo ilẹ̀ wo prank náà. Tó bá kàn, tọkùnrin bá kàn ọ̀fà ẹ̀ ní, ó lè kọ́kọ́ sọ pé, "Ah, mo kàn like ẹ, jẹ́ kémi àti ẹ máa bára wa sùn." Lady ẹ lè kọ́kọ́ fìgbà ti ṣe fún pé worse. By the time tí bàbá yẹn máa pè pé, "Ah, kí ló tó gbá mi létí?" Ó dà, máa fún ẹ ní 20,000. A ní sọ̀rọ̀ pé aṣẹ́wó ni mí ni, sọ̀rọ̀ pé onínàbì ni mí ni. Ókè, máa make ẹ lọ́ndẹ̀ 50,000. Á tún ro dáadáa. Next tó bá pé 100 báyìí, ẹ̀kọ́ ní tóbi ni ẹ̀ máa fọ́ yín orí báyìí. Àti ro igba. Ah, ṣé ń tẹ̀lé mi, ẹ̀yin èèyàn mi? Àti ro igba lórí pé 100,000. Ẹni tá à ń sọ yìí kò ní ₦2,000 lákàntì o. Ẹ wá pè láṣẹ́wó, ẹ ti ṣí èrè. Èmi ò ń bá wọn búrò àwọn obìnrin bẹ́ẹ̀. Wọ́n ní, "Ah, eléyìí ò ń ṣe wife material. Ẹ wo bó ṣe kó sí trap." Ó máa kó sí trap, ó máa kó sí trap because she doesn't have the money to live. Ó lè ní ọmọ ọdún 2, most especially tí single mother pọ̀ ń gbòòrò. Kí ló ṣe wá, bàbá Tinubu? Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ náà. Next tó bá gba 100,000, á kọ̀ wípé, ah, 100,000 fra fra fra. Ẹ mọ bí kíní ẹ̀ ṣe máa ń calculate brain èèyàn. Wàláì, 100,000 láti ibi tó wà yẹn, ó lè ti dé Ẹ̀gbá, ó lè ti ronú lọ nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. At the end of the day, àwa rí i pé wọ́n fi kíní yẹn prank òun ni. Lẹ́sìn máa rí tó máa ń bá kanra dé, tóbìnrin bá gbé kíní báyìí gbàgà. Kí ló ṣe wá gangan? Kí ló ṣe bá ẹ now? Ibi tẹ́mi lọ ni pé àwa request fún, we want Yorùbá nation to stand. Àmíjàre Sàláùdín, ìyá mi, Ọlọ́run níjó bàjẹ́. Lukman bàbá mi, àwa ń sọ pé kí Yorùbá stand. Àwọn enemy wa ní Yorùbá ò lè stand. Ok, wọ́n wá gbé bàbá Tinubu, wọ́n gbé wọlé. Bàbá Tinubu, àwọn gbogbo ọmọ Yorùbá wọ́n support ẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ kinní yẹn, Yorùbá nation, èmi ṣe to the core ni. Mo dákẹ́, mo pé, ah ah, Yorùbá ẹgbẹ́ mi, mo fi Ọlọ́run búra, ogún rèé ẹ, èèyàn fògùn búra. Mo wò pé torí bàbá yìí jẹ́ Yorùbá, that's why I keep quiet. Mo wò pé kí lọmọ Yorùbá, kí la tún fẹ́? Wọ́n ló lè ní wọ́n ní kó ju tọwọ́ ẹ lẹ̀, ó jù ú lẹ̀. Kí lẹ tún fẹ́ ṣe lórí pé kó ju tọwọ́ ẹ lẹ̀? Mo wò pé mo wá pe olóyè Adéyẹmọ Ìgbòho, mo pe Sunday, mo ní, "Ìgbòho, bàbá yìí gangan Yorùbá ni, ẹ ṣe jẹ́ àfilẹ̀." Ó ní, "Ẹ̀gbọ́n mi, bó bá ṣe wù yín lọ́kàn tí yín ni kẹ́ ṣe ṣe. Ẹ mọ̀ pé gbogbo ala ní opinion ọ̀tọ̀ọ̀tọ̀." Mo dẹ̀ understand nǹkan tó sọ ẹ lójú ẹsẹ̀. On my own side, I keep quiet. Mo dẹ̀ sọ, gbogbo ẹ̀ tẹ́ bá ń tẹ̀lé mi lórí show, ẹ máa mọ̀ pàrẹ̀ tèmi kó náà tó ń parọ́. Àwọn ò lè sọ̀rọ̀ ká láàní sọ àdákẹ́ síbẹ̀. Mo wá dákẹ́, mo wá ní mo fún bàbá Bọ́lá Ahmed Tinubu kí n tó lè sọ̀rọ̀. Mo ń dúró de àwọn police dog wọn tó fẹ́ tákù mi o. Ayé oníkà, ayé yín máa bàjẹ́ ni.
Anybody tó bá ṣe show, tó bá dárúkọ mi, èèyàn tó ẹ bá ti rí, ẹ jọ, ẹ make sure pé ẹ jẹ́ kí n gbọ́. Ẹ lọ sórí kíní mi, kẹ WhatsApp mi, ẹ jẹ́ kí n gbọ́, ọkẹ mọ bẹ́ẹ̀ máa ṣe ẹ̀ tí máa gbọ́, kí wá dúró, kí wá sọ fún pé ṣé bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti sá lọ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó ṣe jàmbórè kíní kan gbà kan, mi ìfẹ́ dárúkọ, wọ́n ti sinmi, wọn ò rí nǹkan kan mọ́. Ọ̀rọ̀ tá ààrẹ sọ ti wá work. Kí ló dé tó yẹ pé gbogbo nǹkan tí àwọn ọmọ Yorùbá ń ṣe kò ń tẹ́ wa lọ́rùn? Afa Yorùbá lẹ̀, wọ́n ní kí Yorùbá jọba. Yorùbá ti wá jọba, Yorùbá tí wá mú pàṣán títí ẹ̀, ó tún fi ń nà wá. Ẹ̀yin wá ń sọ fún ẹ̀yin fi ń yé èmi pé Fúlàní kan ló ń control bàbá Tinubu. Fine, àgbà bọ̀, ṣé Fúlàní control bàbá alájà? Òótọ́ ni mò ń sọ, òkúkú mọ̀ mí. Ṣé Fúlàní control, wọ́n control bàbá búbú ẹ̀, kí ló pe Tinubu nígbà tó wà lórí oyè? I mean, sorry, Babangida. Wọ́n control ẹ̀ débi pé ìlú wa bàjẹ́ báyìí, epo wálẹ̀ rí. Mo máa ń tẹnu mọ́ pé Nàìjíríà, ìlú yẹn kò ṣe àwa yìí la máa túnṣe mọ́. Bóyá ó dayé àtúnwá, kó ní kálukú lọ wá iṣẹ́ ọwọ́ tó lè jẹ́ kó make owó ẹ. Ẹ má pààyàn jayé. Look for something to make you happy. Mo ti sọ nínú group ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́, èyí tó bá dùn ẹnu ni kó o ṣe, nǹkan tó máa múnú ẹ̀dùn ni kó o ṣe. Má listen sí anybody. O bá bọ́ sórí TikTok kó o jó 24 hours, ó ń gbọ́n stress nù lára ẹni. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn, wọ́n wá sọ ìlú wa, ẹ wá bàlújẹ́ tán. Ẹ̀yin ẹ wọ̀nà Ṣàngó, ẹ wọ̀nà Ṣàngó. Kí náà pé gómìnà Ogun State yìí? Tẹ bá rí Ṣàngó, tẹ bá rí Ṣàngó, bí ilé ṣe pọ̀ ní àdúgbò yẹn tó wà látàlá, gbogbo nǹkan tẹ bá ní lọ́nà bẹ́ẹ̀, àwọn tó wà mọ́tò bẹ́ẹ̀ gan, mo tún wò pé, ah, báwo lè ṣe mọ ìrìn bí èmi tí mo gbé jeep yẹn, 2 days lásán mo fi wa jeep yẹn o ní Ṣàngó yẹn. Wà látàlá, nígbà tá a máa dé báyìí, gbogbo búṣì mọ́tò náà condemn torí tòkunbọ̀ ni títà ni. Kí ló wá ṣe Yorùbá? Kí ló ṣe àwọn bàbá yìí gọ̀gọ̀ tó yẹ pé wọn ò lè ronú pé ok, ìgbà tí Yorùbá ti wà lórí kíní, ok o, ẹ jẹ́ ká bá bàbá yìí sọ̀rọ̀ o. Balikis, mo rí yín o. Dàpọ̀ Abíọ́dún, ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ Ògùn State, wàhálà, ó yẹ kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ máa gbé máa yẹn ṣépè ni. Kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe fáwa o. Dàpọ̀ Abíọ́dún, tẹ́ ẹ bá gba Ṣàngó, tẹ́ ẹ bá gba, kẹ́lẹ́ mọ̀ pé mo mọ̀ bẹ̀, tẹ́ ẹ bá gba Pen Cinema wọlé ní Pen Cinema, tẹ́ ẹ bá lè ń bọ̀ Ṣàngó, ayé mọ́tò yẹn máa polú kó tiẹ̀ sọ́nà mọ́, kó o lè kọjá mọ́ ni. Tẹ́ ẹ bá tún wá wọlé láti Ṣàngó bus stop gangan, tẹ́ ẹ lọ sí gbogbo àwọn ọ̀nà ìyànà yẹn sí, tẹ́ ẹ wá sálágbó lé gbogbo ẹ̀, ibi táǹtí mi ń gbé nìyẹn. Èmi náà nílé kan lọ́nà ọbẹ̀. Ẹ̀yìn imagine kéèyàn fi multimillion naira kó fi kọ́ ilé, kó dẹ̀ má lè lọ́bẹ̀ nítorí pé ọ̀nà yìí á máa dà, ọ̀nà yìí á dà, ọ̀nà yìí á dà. Dàpọ̀ Abíọ́dún, ó ń jó bàtà kiri ni, ó ń jó fújì kiri ni. Gbogbo àwọn gómìnà wa, they know what is going on, but they know the truth, but they refuse to say the truth. Please, ẹ bá tap. God bless you, queen. Ẹ bá wa bá tap kíní ìkẹdẹ, bá mi share ẹ. Ẹni tó bá mọ̀ ló mọ̀. Àwa mọ bí ìyà ṣe ń jẹ èèyàn. Ìyà yẹn ti pọ̀ jù. Ìyá mi Salawudeen, àbúrọ́dà mi Salawudeen, ìyà yẹn ti pọ̀ jù. Ṣé ẹ fẹ́ gbọ́ ìyà tó tún wá ń ṣẹlẹ̀ Nàìjíríà sí? Press up lásán ni o, a kò ń ṣe press up ni. Tí bàbá yìí bá fi lè lu ọdún 4, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé àwọn èèyàn máa mú ọmọ wọn lọ tà. Kí mo tiẹ̀ ń sọ, àwọn èèyàn ń ta ọmọ ní 40,000, ọmọ tó ń bí nítorí ebi. Ìwúmà kan, ó bímọ mẹ́fà, ó lóun fẹ́ ta méjì, ó bọ́ tàbá, ó serious débi pé wọ́n ti kó owó fún wọ́n, dẹ̀ ń gbé ọmọ lọ, torí àwọn èèyàn ní wọ́n ti gbọ́ pé wọ́n máa sọ. Orí show kan náà ni mo ti rí. Ó dẹ̀ lóun máa ta méjì, ó dẹ̀ fún wọn, wọ́n dẹ̀ fún ya ẹ ní 80,000, wọ́n dẹ̀ kó ọmọ méjèèjì sí mọ́tò, wọ́n dẹ̀ kó wọn lọ for like 15 minutes. Àyíká wọ́n dẹ̀ fídíò ìyá yẹn, ìyá yẹn ò dẹ̀ mọ̀ wàhálà ẹ̀kọ́ mìíràn. Ìyá gbowó báyìí, ó tún jó ni, ó dẹ̀ ta ọmọ. Ẹ rò pé ìyá tó ta ọmọ yẹn, ẹ tó bá rí sìn wọn á ní sábíàmọ́ nìyẹn. Ebi ò tí ì pa ẹ́. Àwọn tó ní tí ìṣẹ́ bá pọ̀ lápọ̀jù, á mú born again ìṣẹ́ṣó. Ẹ rò pé bàbá yẹn ò mọ nǹkan tó ń sọ ni.
Corruption yìí àlè kú òun bẹ́ẹ̀ láyé nílùú Nàìjíríà. Àwọn kan á tún wá ní owó yẹn. Mo máa ń sọ kíní kan fún alájà mi, bọ́lá ṣe dá èmi ni mo lè gbé mọ́tò tó worth 40 million kí n gùn ní Nàìjíríà. Màá ní èmi ò máa like oppressor. Mo lè oppress lórí aṣọ Ọlọ́run fún mi yẹn, pé gbogbo nǹkan yẹn, aṣọ mo lè wọ. Òyìnbó dẹ̀ ìránṣọ ni, kò ṣe fitting o. Ó lè ránṣọ fún mi àti ẹ bákan náà, tá a bá jọ wọ̀, kó má fi tiẹ̀ bóyá máa fi tèmi, ó dẹ̀ lẹ́ máa fi tèmi bóyá máa fi tiẹ̀. Ìyẹn pọ̀ kí wá gbé owó, kí gbó mi, kí wá máa oppress àwọn èèyàn tí mo dẹ̀ mọ bí ìyà ṣe ń lọ. Wọ gan lè fẹnu kó kú bẹ́ẹ̀. Alájà ẹ̀kẹta ọmọ ìyà ò dá lára. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí bá lọ wá fídíò yẹn wá, máa screenshot ẹ̀, tí bá rí, máa jù síbí. Ìyá yẹn dẹ̀ ta ọmọ méjì ní 40,000. Wọ́n dẹ̀ kó ọmọ sínú mọ́tò. Wọ́n kó ọmọ méjì. Àwọn yẹn, àwọn kéékèèké bẹ̀ gan ló tà. Ìkó ò lè tí ju bíi 7 àbí 4 lọ. Ó dẹ̀ ọkọ ti abandon ẹ̀, bàbá ti sá lọ. Ó ní tó ń bí àwọn yẹn báyìí, bàbá sá lọ nígbà tí ò mọ̀nà, bóyá ó kú, bóyá òrùn ni, wọn ò mọ̀. Ìyá yìí dẹ̀ kó ọmọ méjì, ó dẹ̀ ta fún, ó dẹ̀ kó ọmọ yẹn sínú mọ́tò. Ṣẹlẹ̀ mọ́ pọ́n pípọ̀ yẹn tó máa ń ṣe prank yẹn báyìí, wọ́n máa lọ dọ́jú oníkámẹ́rà. Oníkámẹ́rà yẹn dẹ̀ fídíò ìyá yẹn. Ìyá yẹn ò mira. Ìyá gbawó ẹ máa wọn àgbàlagbà. Ó dẹ̀ kò tí ẹ̀ ń ṣàgbà náà, kò lè tí ju bí 45 lọ. Ó dẹ̀ ń jó báyìí pé òun tiẹ̀ rí 80,000. Tẹ bá dẹ̀ rí inú ilé ẹ̀ báyìí, ó tẹ omi wọlé ni. Ìyá yẹn ti fi kíní yẹn sọ̀rọ̀ fáwọn kan, káwọn kan tó lọ pe àwọn tó ń ṣe prank yẹn kan tó wà ràn lọ́wọ́. Gbà tó wá kó ọmọ padà, wọ́n á fún ya yẹn ní 200,000. Wọ́n wá bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, wọ́n tún gba donation fún ya yẹn débi pé woman yẹn move kúrò nínú ilé yẹn. Ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Obìnrin tó ṣí ìhòòhò ẹ̀ lẹ̀ fún ọkùnrin míì, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tá bá yọ oníṣìnà o, ẹ má get me wrong o. Obìnrin tó jẹ́ ìyàwó lé ní Nàìjíríà, kí tó kú òun lé gan ni lọ́tí máa ní ìyá lágbájá, ìyá Bílíkì, ó tẹ̀lé Mọ̀rúfù, ìyá Làmọ̀dùn ó tẹ̀lé Síkírù. Ìyàwó ilé ni wọ́n o. Kí ló fà á? Ó ti wá worst sí. The ṣìnà is ó ti wà ní àtàyé adáyébáyé ni. Ó wá worst débi pé kò wá sí ẹni tó lè control ara wọn mọ́. Ó hard kẹ́ tó rí obìnrin ní Nàìjíríà kó tó lè lóun ní boyfriend kan. Míì ní kò sí o, but ó hard, ó hard kẹ́ tó rí ìyàwó ilé tó wà nílé ọkọ lábẹ́ ọkọ ẹ̀ tí kò ní àlè. Ṣe rò pé mọ̀ọ́mọ̀ ni? Ìjọba ni. Àìríjẹ, àìrímu, àìrínú, àìrílò yẹn olódá wà lálẹ́. Kò sóbìnrin tó wù kó máa lọ ṣe ṣìnà lábẹ́ ọkọ ẹ̀. The only thing tóbìnrin dẹ̀ lè fi rówó gbà lọ́wọ́ ọkùnrin ni pé fi ara ẹ̀ lẹ̀ kọkùnrin fún ẹ lówó. Tó bá máa tún wá ba yé ẹ̀jẹ̀, wọ́n lè do látàárọ̀ tílẹ̀ máa fi ṣú. Tó bá lọ, wọ́n á gbé 5,000 lé lọ́wọ́. 5,000 yẹn, á wò pé màá ṣe ọbẹ̀. Ó ní mo sì sọ pé ọkùnrin tó bá dàgbà láyé yìí, tí ò bá tún ilé ẹ ṣe, tó ń dúró de ìjọba Tinubu, tó ò lọ wáṣẹ́kún iṣẹ́ apá ẹ, tó kàn jókòó, tó fi pé ẹ jẹ́ kémi náà máa ṣe, ẹ jẹ́ máa ẹ ìyàwó mi á ṣe. Ìyàwó ẹ wá jáde, ó lọ ṣe ṣìnà, ó gba bíi 20,000, ó dé, ó ro ẹ̀fọ́, ó ro gbogbo ẹ̀, ó dé, òbèrè ibi tó ti rí o, ó kàn jẹ́ ni ó ti jẹ̀dí ìyàwó ẹ̀. Tí bá àwọn àgbàlagbà bá ní ẹ ìdí ìyàwó ẹ ló ń jẹ, wọn ló gbẹ́nu sí lábẹ́ o. Ó funny lóòótọ́ o, but it's really, it's true. Kì í ṣe pé bóyá o gbẹ́nu sí ìyàwó ẹ̀, òun ládìí ìyàwó ẹ̀ náà sọ o. Ó jẹ́ okó tíyàwó ẹ̀ lọ tó ń ta tó fi wá mú owó wálé, òun ló ń jẹ ẹ. Kí ló fà á? Ìjọba ni. I, Ari Almaroof, I will never blame anybody. Kódà tí bá rí obìnrin tó ṣe ṣìnà torí ẹ̀, tí bá rí, tí bá ka, mo lè fún lówó. I'm not talking about ìlú òyìnbó o. Àwọn tó bá ṣe ń lù yìí, àwọn ṣe ṣìnà yẹn confam nìyẹn. Tóbìnrin bá ṣerú ẹ̀ bí confam ni. Torí number one, oníṣẹ́, oní gbogbo ẹ̀, ó lọ bí iṣẹ́, ààyè wa dà. Mo ṣe máa ń wo a lot of àwọn obìnrin tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀, ààyè náà dà? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Kun Ebony, ẹ sọ fún mi, ṣé mo parọ́ ni? God bless you. Kì í ṣe pé gbogbo wọn ló wù kó ṣe ṣìnà. Nobody. Bọ́kùnrin ò lè fún ẹ lówó láì wo pátá, ìjọba ló fà á. Ẹ wo ọmọ wa ń bí bàtà nílùú òyìnbó, tá a bá sọ̀rọ̀, some people will come after this comment and say, "Keep quiet."
Àníwájú máa sọ fẹ́ mi pé ààrẹ àmàrúfù wàá máa sọ pé kinní kan kinní kan, ẹ ẹ ẹ Yorùbá Nation, ẹ máa bọ̀ lé ayé yín fẹ́ bàjẹ́ bóyá ìgbà títí lọ́lé kí má kà á ní ọdún kíkọ̀ ká láti 2023 dì sí ẹ̀ẹ̀mẹ́rin ni mo ti lọ Nàìjíríà láti twenty kíní beginning of 2020 kọ́ wá ní wọ́n kà á pé láàárín ọdún mo ti wálé lẹ́ẹ̀mẹ́rin. Mò ń gba immigration office, mò ń gba iwájú àwọn kíní DSS, gbogbo náà rí mi, wọ́n mọ̀ mí pa because mi ò sọ̀rọ̀. Tíjọba sì lè ní ẹ lọ mú nítorí pé mo mọ òfin. Tí bá dẹ̀ ń lọ Nàìjíríà tó ẹ̀ mo yẹ máa lo green passport, I mean blue passport mi, so kó tó bá mi fà kó tó di gòbe, èmi náà mọ̀yàn àmọ̀yàn dákú. Èmi náà gbọ́dọ̀ pèèyàn méjì kọ́ wá gbà mí lẹ̀ àti pé kí náà fẹ́ mú mi fún for me láti pé mò ń jà. Justice Adétóun ló wà Nàìjíríà ẹ̀ ṣán tó bẹ̀ kán mú woman yẹn, activist woman yẹn, ṣé anybody tó bẹ̀ kó mu? So let everybody free láti sọ̀rọ̀. Fún ẹ̀yin tẹ́ ń polówó ojú ara, tẹ́ ń polówó òdì yín ní orí ó tiẹ̀ wá tó ọmọ Yorùbá ẹgbẹ́ wa, wọn tiẹ̀ jí sòrò. Ẹ lọ kọ́ sílẹ̀ lénìí. Èní ní 29 of July 2024. Ọlọ́run ní pa wá. At the end of the after 10 years, ẹlòmíì inú yín ó ti lọ́mọ 10 years old o nínú ọ̀wèrè yìí o. Ẹ̀yẹ́ náà rí camera down lórí TikTok. Alájà ẹgbọ́n kan tó sọ yẹn, camera down. Wọ́n máa ẹ̀ṣẹ́ níbi tẹ́mi wá ń lọ tí mo fi fẹ́ advice. Èmi ò ní kẹ́ má ṣe o. Ẹ mọ̀ pé mo ti sọ síwájú, ìlú ló bàjẹ́ o. Òun ló ní kálukú ṣe wọ́nà láti jẹun bọ̀ ọ̀nà tó bá wá fi jẹun tó jẹ́ pé ìyá mọ̀ pé o ti tiẹ̀ ni wọ́n fẹ́ máa tà jẹun lórí Facebook tó lè rérè. Ọmọ 12 years tó níyẹn tó ń ṣe lójú ọmọ yẹn, ó possible kọ́ ọmọ yẹn follow step ẹ̀. But guess what? Ọkùnrin, obìnrin ló máa dùn jù náà ọmọ yín. Obìnrin ló máa ṣe kíni? Obìnrin ló máa dùn jù ọ̀nà ọmọ yín. In fact, wàhálà tẹ máa kó ọmọ ọkùnrin àtìyàwó yín àti ọkùnrin àtobìnrin sí ní ọjọ́ iwájú yín, ẹ ti fà á already. Ṣé mi ni máa gbọ́ pé ọmọ mi á wá, ọmọ mi ọkùnrin kan á wá mú obìnrin wálé, màá wá wò pé ọmọ ta ni ẹ, àwa ni lágbájá ni. Definitely wọn náà máa tàdí jẹun, wọn ò ní jẹ́ kó fẹ́ ẹ̀ẹ́dẹ̀ máa wọn ya wá ní wò ó, wàá wò ya ìyàwó ẹ, wàá gbọ́ nǹkan tí ya ìyàwó ẹ ń sọ. Ṣé ẹni tí wọ́n fẹ́ fẹ́ rèé tó máa lọ bí iṣẹ́ tó yẹ pé neighbor ló máa dó ìyàwó ẹ mọ́nú ilé? Àti Ìdòwú, ṣé mo parọ́ ni? Ẹ bá mi make sense lórí ọ̀rọ̀ yẹn, ẹ bá mi love ọ̀rọ̀ ẹ, power tap, ẹ power tap, ẹ jọ. A ní à ó wá wò ìyá ìyàwó ẹ rèé ní ẹ, ó lè jẹ́ gbà ya ti máa wà níbi àbí 2035 tí gbogbo wa máa ti dàgbà, àbí 2030. Ta ni wá wò ìyá ìyàwó ẹ, wò ó, òbò ló ń tà definitely. Ah, sorry to say, ìyá mọ̀ pé ló ń tà. Á ní definitely ṣe é rí ọmọ yìí, o ò lè fẹ́ torí tó o bá lọ, a máa dó níbo ẹ. Tó o bá lọ, àwọn ọ̀rẹ́ ẹ máa padà wá máa do. Tó o bá lọ, wàá rí pé àwọn á jáde. Tí wọ́n bá ti gba left, ìyàwó ẹ̀ ń gba right, nítorí pé ìyá ẹ̀ ti fi kọ, ìyá ẹ̀ ti ba yé ẹ̀jẹ̀. Ìyẹn ni tóbìnrin. Tó bá tún wá jẹ́ ọkùnrin lọ́mú ẹ̀, wọ́n wá pèpè wá, ṣé ẹni tí wọ́n fẹ́ lọ fẹ́ ọmọ wọn lélẹ̀? Ṣé ọkùnrin yìí ni wọ́n fẹ́ lọ fẹ́? Tó yẹ pé ìranù tó ń ṣe nulẹ̀ wọn, eléyìí ò lè níyàwó kan o. Are you getting me? Ṣé mo make sense? Alẹ́lẹ́ ò lè níyàwó kan. Ìyàwó tó máa fẹ́ afẹ́ tó mẹ́rin. Kò dẹ̀ sóbìnrin tó fẹ́ gbọ́ yẹn. Tó bá sọ yẹn létí ẹ̀ lásán pé ẹ́ kò lè níyàwó kan kẹ̀. Kò sí bíyàwó ẹ bẹ́ẹ̀ ṣe lè wà tó kó love ẹ jù bẹ́ẹ̀ lọ, kò ní love ẹ débi pé o fẹ́ fẹ́ lòmíì léhùn. Protest yẹn tí wọn ò bá fi jalè. Tí protest yẹn bá land for war, a máa ríbi túká. Wàláì, a máa ríbi túká. Ìjọba ò ready láti gbọ́ anybody nítorí pé àwọn Yorùbá ẹgbẹ́ wa gangan náà ń ṣe wá. Bọ̀ ìgbà mélòó, ọdún wo, ìgbà wo ni a fẹ́ la fẹ́ nílé ayé fẹ́ da? Ìgbà táwa kéré, a máa ń lọ ṣa búrẹ́dì ni. Mo fi Ọlọ́run búra, gbogbo ọmọ Súlérè wọ́n mọ̀ yìí pé tí ààrẹ Àmàrúfù bá sọ̀rọ̀, confirm ni màá rẹ̀ tó máa sọ pé yes, òótọ́ ni. Mo lè má rí sìn. Ìgbà táwa kéré, búrẹ́dì tó bá kú 4 days báyìí tó máa ló expire, a máa lọ ṣá. Wọ́n ti ń dà sí gutter, wọ́n máa kó jáde. Àwọn òyìnbó ló ń control wa.
Wọ́n máa kó jáde ní Leventis lákérélé, níbi tí Suya Spot wà lénìí. Ẹ lọ bèrè, àfẹni tí ò bá jọmọ gbòòrò débẹ̀. The Suya Spot tó wà lórí Akérèlé lénìí, ní Akérèlé ní Sùúrùlérè, ibi tí Suya Spot wà gangan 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 yẹn, ibẹ̀ làwọn òyìnbó yẹn máa kó bread yẹn sí. Slice bread, wọn ló kù 3 days kó expire. Kí ló jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ Yorùbá? A máa kó sandini tó kú, ó lè jẹ́ sandini yẹn kújọ́ kan àbíjọ́ 2 ni wọ́n máa ti go jáde. Musiliu dà kó wá bíbá ẹ̀, àwọn tàdúgbò tèmi nìyẹn. Ọlọ́run, wọ́n máa kó búrẹ́dì yẹn jáde, wọ́n máa kó sandini jáde. John, God bless you. O gbọ́dọ̀ má mọ̀. Tó o bá súnmọ́ èjì mi àbí tó o wà ní 40, 45, o máa mọ kínní. A máa lọ́bẹ̀. À kí ló kàn wá pẹ̀lú ìyá kan fún wa lówó oúnjẹ? Èló náà fún mi? Èló ni mo gbà? Owó tí mo gbà láti lówó oúnjẹ lọ́wọ́ màmí, ₦30 ni. ₦30 ni mo gbà láti lówó oúnjẹ lọ́wọ́ ìyá mi. Immediately tí mo pé 19, tí mo jáde school báyìí, mo bẹ́ sí gbòòrò ni. Òun ló sọ mí déyàn lónìí. Mi ìjókòó, mi ìjókòó. Ọlọ́run, àdúrà ìyá mi ló gbà, kí ṣe pé ọ̀kankan ló fún mi lówó tí mo fi dé ìlú òyìnbó. Ẹ má ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Àwa máa ṣa búrẹ́dì, a lọ kó búrẹ́dì yẹn, a máa rí sandin tó kù ọ̀sẹ̀ kó tó expire, àwọn òyìnbó máa ti kó jáde ní Leventis. Àwa máa mú, a máa tọ́jú ẹ̀ sínú school bag méjì, ó lè jẹ́ méjì lọ́wọ́ mi tẹ̀, torí ta a máa ń ṣọ́ wọn ní aago 6 nírọ̀lẹ́ náà máa da kinní yẹn lẹ̀. Wọ́n dẹ̀ máa gbé wọn ò tún ní ìdá kan dàbí pé kinní ibo ló tiẹ̀ ti fẹ́ rí, kò sí ibo ló ti fẹ́ rájá ilé ìta ní tí ń gbẹ, everything is okay. Ó kàn máa débẹ̀, kàn máa mú búrẹ́dì ni. Tí ìyá yẹn bá fún wa lówó oúnjẹ, à ń fi owó oúnjẹ yẹn, a tún fi ń dájọ́ sínú kóló. Ẹ mọ̀ kóló tó yẹ kó tó bá ti fọ́ yẹn, tí ò ṣe kóló oníke. Ẹ wá wo bí láyé ṣe bàjẹ́ ń sìn. ₦30 ni mo gbà lówó oúnjẹ. My first salary láyé mi tí mo kọ́kọ́ gbà, ₦80 ní first salary mi, kó tó di 90, kó tó wá di 100. 100 yẹn ni mo ṣe láti èmi náà fi dá dúró fúnra mi. Ta ló lè ṣe é sìn? Hundred kò ṣe 100,000 o, ₦100 ní o, ₦100 lóṣù. 80 ni mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tí mo sọ, kò sí ìtìyàwó mi ò mọ̀. Ní Rising Star lójú ẹlẹ́gba, bàbá yẹn oníkàlòkàlò ni. Ojú ẹlẹ́gba roundabout yẹn báyìí, tó bá ti ń bọ̀ láti Láwánsọ̀n, tó bá ti ń wọ roundabout báyìí, bàbá yẹn wà lọ́wọ́ right, ibẹ̀ mi ilé ilẹ̀ ẹlẹ́gba gangan. ₦80 ní my first salary. Yes, God bless you. Sórí tó ń sọ ẹ, Mike, nígbà tó ń sọ ẹ kó tó sọ pé ó máa ń lọ sí airport yẹn, àwọn item tó bá kó yẹn tó gbà, wọ́n máa dànù. Ṣó ti rí? Ṣó ti rí ọ̀nà tí wọ́n tún mọ̀ nìyẹn o. Gbogbo wa la ṣe. Àwọn aṣọ tó di kíní sí, àwọn òkìrìkà, àwọn use aṣọ nígbà yẹn, Nàìjíríà wọ̀ tó bá kó ọmọ kan máa dàbí kan pé kéèyàn máa mú lọ́fẹ̀ẹ́. Ṣó o lè má ṣe òkìrìkà lọ́fẹ̀ẹ́ mọ́ ẹ? Ṣó o lè rí sandini? Sandini tó expire gan fẹ́ ta fún ẹ, oògùn tó expire wọ́n fẹ́ ta fún ẹ. Kí ló tẹ̀ ń jẹ́ oògùn? ₦30. Ìwọ náà, ìwájú Ọláwuyì Ibrahim, ìwọ sórí, thank you. ₦30 tí ò ka owó pure water, ₦30 yẹn lówó oúnjẹ tèmi nígbà náà. Ṣé wọn pé bá ṣe ń jí ní everything gòkè. My first salary is ₦80. Ìgbà tó yẹ, mo dọ́dọ̀ bàbá kan ní Akérèlé, Rotimi Rental Service. History mi ni mo sọ yìí o, táwọn èèyàn mọ̀. Mo ṣiṣẹ́ bàbá pẹ̀lú bàbá Rotimi Rental Service ní Sùúrùlérè náà, tó máa gun orí iṣẹ́ àmì ìta máa ń lọ kó ṣe àǹpátí, táà náà máa jókòó, tá máa dàbí lólòrò santari ẹ̀pọ̀n. Àwọn ọmọ Ọ̀yọ́ ló máa mọ nǹkan tí mo mì yẹn. Tá bá ti ní lólòrò santari ẹ̀pọ̀n, àwọn ọmọ Ọ̀yọ́ mọ nǹkan tí mo mì. Irú mọ́tò yẹn la máa jókòó sí. Èbẹ́ mi lè lé nìyí nítorí pé bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn. The man started giving me money. Èmi àti máa lájọ lọ. Máa kẹ̀rẹ́, ó tún wá jẹ́ Adéríran, ọmọ Ọ̀yọ́ ni bàbá náà. Ó gbà mí, ọmọ Ìgbò tájọ lọ, ò bá mi sọ̀rọ̀ mọ́dè ni. Ó ní bàbá yẹn gbà mí torí pé mi jẹ́ Yorùbá. Ó béèrè state of origin oníkálukú wa. Mo ní, "I'm from Ọ̀yọ́ Aláàfin." Bàbá yẹn gbà mí, kò gbọ́ ọmọ Ìgbò yẹn nígbà yẹn o. Kẹ́ wo, ẹ wo èjì mi sígbà yẹn, mi tí ju ọmọ bíi mo ṣẹ̀ jáde school ní 18. Tá à ń jáde school, ó máa pé 18 kó tó jáde ńgbà náà. Ṣé iná wá wò ó, mo wá gbowó yẹn díẹ̀ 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 díẹ̀, èmi náà ń tọ́jú owó mi. Mo kú òun bẹ́ẹ̀, mo kú lọ́dọ̀ bàbá yẹn ni, ọ̀dọ̀ bàbá Rótìmí yẹn mo kú, tí mo ṣẹ̀ wá padà wá sí ibi tí Ọlọ́run máa ti wá ṣe inú ilé mi, àdúgbò mi gangan òní mo ti wá padà rẹ tó wá fún mi ní ₦100. Àwọn náà wá establish mi, kémi náà máa dáṣe tèmi.
Owó náà mo fi débi lẹ́nu. Tájù bá mi gbọ́lá, God bless you. Ah, brother mi, kò ní bàjẹ́. So ṣe rí, everybody wa ló ní history láti sọ. Ṣá lè ríru ilé ayé bẹ́ẹ̀ mọ́? Ṣá lè ríbi tí company kan máa ti kó búrẹ́dì síta? Ṣá lè ríbi tí bọ́tà máa ti kú ọ̀sẹ̀ kan tó expire kan gbé síta? Ṣá lè ríbi tí sardine máa ti kú one week kan gbé síta? Ṣé ẹ tiẹ̀ lè rí búrẹ́dì kí búrẹ́dì yẹn gan kó fẹ́ máa bu báyìí, wọ́n á tún mú òróró? Allahu Akbar, ayé ti bàjẹ́. Sample rèé, ẹ wo, wọ́n á tún mú báyìí, wọ́n á tún mú òróró, wọ́n á fi pa búrẹ́dì tó ti fẹ́ máa bu, wọ́n á tún nù báyìí, wọ́n á tún gbé sórí gbá, a máa tún a máa rà á. Bẹ́ẹ̀ ni Samson, kò sí lọ́bẹ̀. Gbogbo kíni ló ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, gbogbo ẹ Leventis Èkó wàá wò ń kọjá àyè wa níbo ló tẹ̀ ti fẹ́ ló tó fẹ́ fi wọ mọ́tò lọ Èkó. Èkó, Èkó ló pè yìí. Èkó dàbí small London nígbà yẹn lójú tàwa ni o. Tó Island pé o fẹ́ gòkè àmọ́ Island, mo lọ́ọ̀rẹ́ kan tó yẹ pé ó lóun ò sọ̀kalẹ̀ rí sí Maryland, ó lóun ò sọ̀kalẹ̀ kúrò lẹ́kọ̀ọ́ rí, kó ń bọ́lẹ̀ lórí bíríìjì bọ́ sí Costain. Sáwà tiẹ̀ lówó hàn bí ẹ̀dá. Gbogbo ìgbà tó ń sọ yìí táwa kéré yẹn, a máa lọ mẹ́yẹ lọ́nà ọ̀dọ́ ni a máa rìn. Ìmájíkẹ́ ọ̀rìn láti odi Sùúrùlérè ní síta area yẹn, kó wá rìn láti Rando Avenue ká lọ sí Ìdó, ká máa lọ mẹ́yẹ ní ojú irin. A tún tẹyẹ ní 2 2 naira, a lè mú mẹ́rin, a lè mú márùn. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ló wà. Wọ́n bí ẹ̀dá kó rírú bẹ́ẹ̀ ń sìn, wọ́n á gbé ṣòwò ni. Táwò, mo rí ẹja rẹ Táwò, omi tó gùn kò ní bàjẹ́. Wọ́n máa mú ẹ ṣòwò ni kó rírú rìn yẹn tó yẹ pé àwọn ìjà kò tiẹ̀ ní wọn, àwọn ìyàwó tiẹ̀ kí àgbẹ̀ mo ló ń lọ. So oníṣẹ́ẹ̀tì tó fẹ́ wọ̀ ni, ṣòkòtò tó máa wọ́n díẹ̀ lásán ó ti ya. Tó bá jẹ̀jẹ̀ ní slippers báyìí, wàá ti rán tó 25. Kò bá sẹ́ni tó rí yàn gbà yẹn, wọ́n ò rí ẹ o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.